Ẹ̀yin èèyàn, ó lágbára. Saheed Ire ó ti kojú àgbọn sí Saheed Shittu. Saheed versus Saheed. Bẹ́ẹ̀ ni, láìpẹ́ yìí ni fọ́nrán kan gborí ayélujára níbi tí Saheed Shittu tó ti lọ sóríta kan níbi tí wọ́n gbé àwọn ẹbọ sí, tó wá ń fi ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí, tó bu ẹnu àtẹ́ lù ú. Lọ́rọ̀ yìí, fídíò yìí ó lọ fà, ó lọ fà. Saheed Ire ti wá jáde láti wá kojú Saheed Shittu, kódà ó tún pè níjà. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí Saheed Ire fi fèsì sí ọ̀rọ̀ tí Saheed Shittu sọ lórí ọ̀rọ̀ ìgbẹ́bọ sóríta nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tí Saheed Ire sọ o.
Sàlámù aleykum warahmatullahi wabarakatuh. Ẹ wo kíní ẹbọ tí mò ń sọ, kí ló ń kọ àdúgbò yìí náà? Ẹ college máa bọ̀, wọ́n náà wòrán, ẹ wòrán. Ẹbọ ilé ẹbọ lẹ̀. Ẹ wo gbogbo tó dalẹ̀. Ẹ wọ ẹbọ. Ẹ wo gbogbo àdúgbò. Ẹ wo ládùúgbò. Àdúgbò tó lọ́ba tó níjòyè. Ẹ wo tó dálẹ̀. Ẹ wo tó dálẹ̀, ẹ wo táwọn ẹlẹ́bọ ládùúgbò tó lọ́ba tó níjòyè, ẹ wo gborí burúkú tó ń ṣe. Ẹ wo bóyá ilé ẹbọ lẹ̀ lọ. Ẹ wo kọ́lẹ́jì, ọ̀dà kọ́lẹ́jì náà ń pè bíbáyìí. Ládùúgbò tó lọ́ba tó níjòyè, wọ́n wá ń gbẹ́ bọ́ọ̀lẹ̀ lórí ta ń bí. Ẹ wo bó ṣe fẹ́ bọ́ design footpath fáwọn ọmọ wa, àwọn ọmọ school. Wọ́n á máa bọ̀ láti school. Tó bá ń bọ̀ láti school báyìí, wọ́n á máa fojú kẹ́ bọ̀. Ẹlòmíà kọjá máa pariwo, "Ee, Ọlọ́run gbà mí o, ẹ̀rù ń ba ọgbẹ́ bọ̀ láti gbarú àdúgbò yìí kọjá." Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀yin ìjọba wa? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹlẹ́bọ? Kí ni gbogbo pàǹtí tẹ dálẹ̀ yìí? Kí ni gbogbo pàǹtí tẹ dálẹ̀ yìí? Tẹ́ ń kórí burúkú ràn inú ìlú. Ẹ kórí burúkú, orí burúkú lẹ̀ ń kó ràn inú ìlú. Ẹ fẹ́ sọ ọgbà àwọn adé olórí burúkú bíi tiyín, táyé yín ti bàjẹ́. Ẹ wá ń pa àwọn ẹ̀mí òkùnkùn wá sínú ìlú kọ́ máa dààmú wa láàmú. Ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí. Gbogbo anybody tó bá ti ń gbẹ́bọ, kẹ́ ẹ máa bá wa arrest wọn. Bá fídíò kìíní ẹ̀ dára jàre. Gbogbo àwọn kékèké wọn ò ní lè kọjá ní àdúgbò. Ẹ̀rù á máa bà wọ́n pé ẹbọ lélẹ́yìí, àwọn ò fẹ́ gbàbẹ̀. Ẹlòmíín bọ̀ láti ibi iṣẹ́, ṣé ó máa fojú kóru eléyìí wọlé? Ẹ obìnrin tó lóyún, ẹ̀rù á máa bà láti kọjá nínú bíbá. Ṣé ẹ ní tìjú ni ẹ̀yin tẹ̀ ń gbélẹ̀ àtọ́ba àtìjòyè tinú ìlú? Kí ni gbogbo àǹfààní eléyìí? Wọ́n ní àfi ń ṣètùtù kí ìlú lè tùbà, kó lè túṣẹ. Ṣé pàǹtí eléyìí ló máa jẹ́ kí ìlú tùbà kó túṣẹ? Ẹ wọ́n ní gbogbo òórùn ìdọ̀tí tó dálẹ̀. Ẹ̀yin ìjọba, ẹ bá wá àkọsí sí o. Olórí burúkú làwọn eléyìí, wọ́n kó pàǹtí wọn lù ní o. Ẹ bá wá àkọsí sí torí eléyìí ìdọ̀tí gidi. Ẹ wò dọ̀tí, ẹ wò dọ̀tí inú àdúgbò. Ẹ wo inú àdúgbò bó ṣe àwọn èèyàn ń pàtẹ, wọ́n ń pàtẹ ọjà. Àwọn mẹkáníìkì wà ládùúgbò, àwọn tó ń ta mọ́tò ta mọ́tò. Ẹ̀yin pàtẹ orí burúkú. Ẹ̀ rí kankan invent àfẹ́bọ. Kí lẹ bọ ìfẹ́ ṣe fún wa? Kí lẹ bọ ìfẹ́ ṣe fún wa? Kí lórí burúkú tẹ dálẹ̀ yìí, tẹ gbé lẹ̀ yìí, kí ló fẹ́ ṣe fún gbogbo aráàlú? Ẹ̀yin ìjọba, ìjọ tó lẹ̀ bá wá àkọ́ṣe sí o. Ẹ ṣe púpọ̀.
Gbígbé ẹbọ ló gbáyéró, ìgbétùtù ló mú ìwúre gbà. Adífá fọjọ́ tẹ́lẹ́dùmọ̀rì dálé ayé, ó dálé ayé pé pẹ̀lú ẹbọ ni. Ẹbọ rúrú lẹ́lẹ́dùmọ̀rì fi dálé ayé. Tí ìwé tẹ bá gbé dání táwọn òyìnbó kọ, tí wọ́n bá sọ fún yín pé àdàkọ lásán ni. Saheed Shittu, àṣírí ẹ̀yin mùsùlùmí ti tú. Àṣírí nǹkan tí ẹ wá fi Islam ṣe nílẹ̀ Yorùbá, àṣírí yín ti tú. Pàǹdà lẹ gbé lọ́wọ́, Saheed Shittu. Ó dáa, mo wá fi challenge yín. Kí ló dé tẹ́ ẹ̀ pariwo pé Boko Haram ń pa èèyàn, Boko Haram jí àwọn ọmọléèwé gbé? Ṣe máa náà gbọ́ yẹn? Ìkà ni yín. You need to be questioned. Gbogbo ẹ̀yin people yẹn need láti ẹ need kí wọ́n ẹ need kí ẹ wà into suspect. Ẹ need kí wọ́n gbé yín. Ẹ need kíjọba ìlú yìí, ẹ need kán lọ yín lọ́wọ́, kán bí yín níbèrè. Gbogbo bí wọ́n ṣe ń fi Islam pààyàn káàkiri, ẹ ti ẹ̀dúró náà, ẹ pàdé ẹbọ, ẹ kú. Ṣé kò ti yẹ kẹ́ mọ̀ yí pé oníkálukú fi ẹbọ ralé ayé gbé ni? Ẹ̀yin ọ̀dàlẹ̀ òṣìkà ẹ̀dá, ẹ wá rẹbọ ẹ̀ ń ké. Tẹ́ ẹ bá pàdé Boko Haram, ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe kámẹ́rà nìyẹn? Èwo ló wá dáa jù nínú méjèèjì? Ẹ gbé ẹbọ, ẹ rí ẹbọ, Ẹ lọ ń ya kámẹ́rà ń bẹ̀, lọ fira yín ṣẹ̀sín níbi tẹ́ ti fi Fatia kírun. Saheed Shittu, bọ́ síta kó ka kẹka Fatia, kẹ sọ̀túnmọ̀ ẹ̀ fún wa ní Yorùbá. Tẹ́ ẹ̀ bá ti sọ̀túnmọ̀ Fatia fún mi ní Yorùbá, ọmọ àlè ní ẹ̀, kì í ṣe ọmọ ọkọ. Ẹ pẹ́ bọ́ síta kẹ tú Fatia fún wa ní Yorùbá, kẹ wá wò bóyá àdúrà ni àbí ọ̀rọ̀ irọ́ lásán. Àjọṣe Islam ni gbàtà rí pé nonsense là ń ṣe lásán kúrò ń bẹ̀. Kí wá ní ìdí tí ẹ fi ń fi orúkọ Allah pààyàn nílẹ̀ Yorùbá? Torí pé Muhammadu yín sọ pé kẹ máa pààyàn káàkiri. Ẹ rí pé àwọn tó nílé ayé ló wá fi yín ṣẹ̀sín, nítorí pé èèyàn kò ní dojú ogun pé Elédùmarè kó borí tó bá láṣẹ. Saheed Shittu, ìgbà tí mo rí tó send the video yẹn sí mi, I was ashamed of you. You less busy, you less busy. Mọ́ṣáláṣí yín tẹ́ ẹ kọ́ṣẹ́ mọ̀ pé wọ́n ti pa. This guy need to be questions. Ẹni di kan sit yín down. Ọ̀rọ̀ yín gan gba ìfúnra sí. Islam kọ́ ni gbogbo yín ṣe. Ẹ̀ ń parọ́, ẹ sá sábẹ́ ẹ̀sìn, ẹ fi ń ṣèwà, ẹ fi ń hùwà ìbàjẹ́ ni. Islam kọ́ ni gbogbo yín pátápátá ń ṣe. Irọ́ lásán lẹ́ ń pa. Ibi tó ti kọ Kùránì wá, wọn ò máa gba olórí yín Boko Haram tó jẹ́ Gúnmi, wọn ò máa gbà láàyè ńbẹ̀. Kí ló dé tí wọn ò gbà láàyè ńbẹ̀? Kí ló dé tí wọn ò jẹ́ kó terrorize ìlú wọn? Torí pé wọ́n ti mọ irú èèyàn tó jẹ́. Ká tiẹ̀ gbà pé dustbin lásán lásán ní ìjọba Nàìjíríà, torí gbogbo ẹni tó bá gbé orí burúkú wá pátápátá ni wọ́n máa welcome. Wọn kì í kọ́ mi jẹ nígbà tí wọ́n bá kó ìranù wá. Òun ló fà á tó fi jẹ́ pé gbogbo mọ́tò tó ń tà fún yín ní Nàìjíríà is just fairly used. I was ashamed of this country because àwọn bọ́ ṣe àwọn tó ń lead the country, bọ́ ṣe fi stupidity train wọn náà ṣe fi stupidity jẹ́ leader. Tí ìbá ń ṣe bẹ́ẹ̀ ni, you fucking guys, ó yẹ kí gbogbo yín ti finish. Ah, ìlú tí ò bá ti ló lórí, oríṣiríṣi àwọn máa ṣẹlẹ̀ ń bẹ̀ kẹ́. I was just pity. Kí ni ó lè fà á tẹ́lẹ̀ ń lọ díẹ̀ bọ́ lọ́ máa sunkún egbére? Wọ́n gbẹ́bọ nítorí tiẹ̀ ni. Ṣórúkọ rẹ̀ wà ń bẹ̀? Ewo tiẹ̀ pẹ̀lẹ́ bọ? Boko Haram pààyàn káàkiri, olórí burúkú gbogbo yẹn, dákẹ́, ẹ̀ sọ̀rọ̀. Ẹ kó rùgbọ̀n ánú bí rùgbọ̀n búkọ, ẹ dàbí ẹranko, ẹ dà irun funfun tọmọ yín lórí, ẹ wá dàbí òkú ayé. Ẹ nípa bẹ́ẹ̀dẹ̀lẹ̀ lálà, ẹ dẹ̀ lójútì. Àìlójútì ń bá yín jà nítorí pé bàbá bàbá ńlá bàbá yín náà ṣe rí nìyẹn tọ́wọ́ padà nípa láyé. Ó máa ṣe o. Ẹ ríyàn bá yín sòótọ́ ọ̀rọ̀ o. Tẹ bá ríyàn bá yín sòótọ́ ọ̀rọ̀ ni, ẹ ní ṣe rádaràda tẹ lọ ṣe yẹn. Gbígbé ẹbọ ló ṣe ń gbà wá nílẹ̀ adúláwọ̀ yìí. Ẹ kọ́ ẹ sọ pé ẹ pa wá, ẹ ní ìpa wá tán. À kì í ṣe pé ìgbọ́wọ́ ìjà wa gbogbo ẹ lárí tẹ wá fi ẹ̀sìn tẹ wá fi ṣe nílẹ̀ Yorùbá. Èdùmàrè á sin yín tọmọtọmọ, á sin gbogbo yín dànù. Ikú ìyàlẹ́ kù gbogbo ẹ̀yin tẹ́ ń dá ẹ̀mí ọmọ làkejì légbodò nílẹ̀ adúládé. Ìlú tó bá ti ń tàjẹ̀ sílẹ̀ kì í tòrò. Bẹ́ẹ̀ ni káti ẹ̀ gbà pé àwọn ọba aládé kan ti gbà tó ti ń ṣe tán láwọn ń ṣẹ̀sìn, tán ń ṣe rádaràda, tán láwọn ń ṣẹ̀sìn. Ṣé èrè mẹ́ta tó ń bẹ lójú ní Bẹ́gà, èrè mẹ́ta tó ń bẹ ní Bẹ́gà yẹn, ṣó jọ lè tó wà ní Kùránì? Ó wà nílùú Èkó, Èkó Akéte, Èkó Arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ̀. Ǹjẹ́ o ti ẹ̀mọ̀ dí Èkó? Èkó jẹ́ ìlú Ìsìláàmù ni? Ìlú ẹlẹ́bọ nílẹ̀ wà. Ìwọ tó ò bá fẹ́, tí ò bá tẹ́ ẹ lọ́rùn, wá kúrò ń bẹ̀ ni. Ó di àlọ́ rámirámi, àlọ́gbére. Ìwọ tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, mi mọ nǹkan tó ń ṣe àwọn lọ́balọ́ba. Ó yẹ kán ti ṣèpàdé papọ̀, kán ti rán àwọn ọmọ ogun níṣẹ́ yìí. Tí bá ń ṣe pé ẹ ti fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ti tì í bọ orí àwọn ipò, òun ló fà á tí àṣeyọrí ò tí fi sí nílẹ̀ Yorùbá, nílẹ̀ aládé. Tí bá ń ṣe bẹ́ẹ̀ ni, àṣeyọrí á ti wà. Àmọ́ tẹ bá dé bí eléyìí lóhun Kìrìsìtẹ́nì, tẹ bá délé bí eléyìí lóhun Mùsùlùmí, ẹ wá sọrí àpèrè àwọn baba ńlá baba wa, ẹ wá sọrí àpèrè lórí àpèrè yẹ̀yẹ́. Ọba wa ń jó ní patí, ọba wa ń jókòó lójú gbogbo ayé. Ah, mi ò mà lélẹ̀ ìbáwí. Ìgbà wo ni ò ní sunkún pé wọ́n gbẹ́bọ? Ẹni ẹlẹ́ni gbẹ́bọ rẹ̀, ẹ ojú bọ níbẹ̀ yẹn, ojú bọ bẹ̀ yẹn dẹ̀ ni ẹ máa retí mi o. Ẹ̀yin tẹ́ níbẹ̀, láìpẹ́ láì jìnnà mo ń bọ̀ wá ṣèwúre ńbẹ̀. Oye tó bá máa ná mi, ẹ jẹ́ kí n mọ̀. Mo ń bọ̀ wá, mo ń bọ̀ wá. Ó ṣe é ṣe kí n announce ẹ̀, ó dẹ̀ ṣe é ṣe kí n wá privately, torí pé ibi tí ìwúre bá ti ń gbà làwa máa ń rìn sí. Àwa kì í báyàn sunkún bí egbèrè. Kí ló ṣe yín tẹ̀ ṣàgbéjẹ mọ́wọ́? Kí ló ṣe yín tẹ̀ jókòó jẹ́? Ẹ ti cast, Islam ti cast. Irọ́ ni gbogbo nǹkan tẹ́ kó jọ. Ìsájà lọ́sùn láì wálé fàtí wàrà ìta lọ́sà yájú olúlọ fídí ilẹ̀ àfọwájá fọ́sà bíbí abúlé rọ̀bí kàbá sàkì fún ìrìnà òkàdà tàwọn ẹ tú fún mi tó bá bí yín dá. Yín náà tó iná kọ́líkà ọ̀sára, ẹ tú fún mi tó bá bí yín dá. Alif lam zalika likitabu la raiba fihi hudan lil muttaqin, ẹ tú tó bá bí yín dá. Irọ́ lásán lẹ kó jọ, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àwa la sọ fún yín pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, gbogbo ẹ̀ làwa ké, a sì mọ̀túmọ̀ níwọ̀nba. Àní irọ́ lẹ kó jọ sẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Yes, àwa tún kéwú tó àtún ké àṣírí tí ń bẹ nínú kéwú. Bẹ́ẹ̀ ni, tẹ́ tún mọ̀ pé mo lọ fà á tún ké àṣírí tí ń bẹ nínú kéwú. Gbogbo àṣírí tí ń bẹ nínú kéwú náà pátápátá, àṣírí àlùjọ̀nú ni, àṣírí inú afẹ́fẹ́ yìí. Kí ló wá dé tẹ̀ ṣàgbéjẹmọ́wọ́ kẹ́ tẹ́ gbà fọlọ́run lórí ọ̀rọ̀ pàṣírí yín ti tú?
Ẹ wá ń lé ẹlẹ́bọ kiri, ẹlẹ́bọ táwọn bàbá yín lé lọ́jọ́ náà lọ́hùn tó ń padà jèrè tí bẹ̀ bọ̀. Ẹ̀yin ọmọ náà tún bẹ̀rẹ̀ òwò àdánù. Bẹ́ẹ̀ ṣe ṣe lọ́jọ́ alẹ́ nìyẹn, kì í ṣe pé kí ló dé tó bá kí ṣọmọ Yorùbá gbàlú ẹ lọ, tó bá kí ṣe ọmọ Yorùbá gbàlú ẹ lọ, gbàbí tó ti bí ẹ lọ, gbàlú ẹ lọ, gbàlú ẹ lọ. Ọmọ àlè, ọmọ àtọ̀ rìn wá kan wálé wá máa tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Ah, ẹ̀yin tẹ́ gbẹ́bọ yẹn máa káre o, ẹ wá ṣe dáadáa tó tẹ́ mi lọ́rùn. Ó yẹ kẹ́ ẹ ṣe léyìí téèyàn ń fojú rí tó fi ń fi ojú náà ráyé mọ́. Ah, ó yẹ kẹ́ ẹ tún padà. Mo wá rán yín níṣẹ́, lọ ṣe bẹ́ẹ̀, ẹjọ́ padà lọ́bẹ̀. Tọmọdé bá láfojú di ó fẹ́ dẹrùn àmúso ni, ẹjọ́ padà lọ́bẹ̀. Ẹ dákun, ní local government tó ti ṣó kíní ẹbọ yẹn, ẹ ṣe mí síbẹ̀, ẹ kọ́ lọ́gbọ́n. Ó ní bọ́ ṣe máa kọ́ ọmọ tí ò bá gbọ́n lọ́gbọ́n. Ọmọ tó bá láfojúdi, àwọn kan ti láfojúdi lánàá, aya ẹ̀ tó kí ẹ bá mi ṣe léyìí tí ó padà wá fojú rí, tó máa fojú náà rárí mọ́. Torí pé ẹ kì í jókòó jẹ́jẹ́ yín, ẹ kì í ṣe kẹ́ mọ́ kọjá yìí, ẹ kì í jókòó jẹ́jẹ́. Ó ṣeé ṣe káwọn náà mọ̀ bọ̀ pariwo nítorí pé oríṣiríṣi ẹbọ ní bẹ́ẹ̀ yẹn. Èèyàn ẹlẹ́bọ gbẹ́bọ ẹ̀, ó tún ẹbọ bóyá nǹkan tó ń gbé nìyẹn tí ìlú fi ń tòrò. Mo rò pé títí fẹ́ kó Boko Haram lọ́bẹ̀ yẹn, Ọlọ́run bá ó tù yín láṣìírí. Mo rò pé ti fẹ́ kó àwọn bandits wọbẹ̀ yẹn. Mo rò pé títí ní another plan, another legal project. Ọlọ́run ọba, gbogbo ìwà ìbàjẹ́ tẹ́ bá ń ṣe nílẹ̀ Yorùbá, Ọlọ́run á tú yín láṣìírí. Lórí ọ̀rọ̀ ẹni tó ń pè ní babaláwo tọ́nà mú, ṣé kí n sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀? Ṣó ti dárúkọ ara ẹ̀ fún yín? Orúkọ tó ń jẹ́ tó jẹ́ ti Àràbù, ṣó sọ fún yín? Ìgbésí ayé tó ń lò tẹ́lẹ̀, ǹjẹ́ ó sọ? Ẹ wá ń pariwo pé babaláwo pààyàn. Inú awo ẹgbẹ́ awo wo ló wà? Ẹ bá mi bí léèrè pé ẹgbẹ́ awo wo ló wà, tó bá yẹ pé babaláwo lóòótọ́ ni. Bẹ́ẹ̀ ni èyí tẹ́ sọ pé mú tó káfọ̀ṣẹ méjì báyìí tó pa road safety, ẹ bá mi bí léèrè pé inú ẹgbẹ́ awo wo ló wà, àwọn mélòó lọ́jọ́ ń ṣawo, tó bá jẹ́ pé lóòótọ́ babaláwo ni. Ìgbà tí Ràmọ́nì pààyàn, olórí burúkú, gbogbo yín ò sọ̀rọ̀, ẹ dérí pamọ́ ni. Wèrè kan náà tún wá kéwì bọ́ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí tó bá jẹ́ pé mùsùlùmí ni wọ́n ti pariwo. Ìgbà tó jẹ́ pé ẹranko ni ọ́, ìran ìṣáwó, ìran aṣáwó ni kò ní ṣọ̀gbẹ̀rì. Ibo ló wà nínú odù fún apẹ́kọ̀ pààyàn? Sójú yín fọ́ ni? Ṣèbí wọn mọ́bìlù ní ẹni tí ò bá ti ṣe ti yín kẹ pa. Odù fá 16 ni. Ibo ló ń bẹ nínú odù fá pé kọ́ máa pààyàn? Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wá ń pera yín ní babaláwo lórí social media, tẹ́ẹ̀ kì í ṣe babaláwo, gbogbo àṣírí yín tẹ́ fi sí kọ̀kọ̀ pátápátá ló máa tú síta láìpẹ́ yọ̀kan. Tó bá kí ṣe babaláwo, bá pera ní babaláwo ní public. Ọ̀pọ̀lọpọ̀ wà kan tó jẹ́ pé adáhùn ṣe, adáhùn ṣe yín gan ò dá nǹkan kan ṣe. Ẹ̀ẹ́dẹ̀ bọ́ sórí social media, ẹ̀ máa claim pé babaláwo ni. Ẹ pọ̀ bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń tú àwọn èèyàn jẹ, bẹ́ẹ̀ sì lẹ ní followers lóríṣiríṣi. Àṣírí yín á tú o, àṣírí yín á máa tú ni, àwọn alálẹ̀ àtú yín láṣírí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pààyàn, tẹ́ ń pa ọmọ ọlọ́mọ ọjà ayé, tẹ́ wá ń parọ́ mẹ́lẹ́bọ ní public, àṣírí yín máa tú. Gbogbo ṣe ń jẹ́ tẹlẹ́dùmarè. Tó bá wá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Ẹbọ tó ẹlẹ́ni gbé sórí ìta ni kó mọ ìyà káàkiri. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tá a gbé lọ lọ́wọ́ nìyẹn, wọ́n ṣe lọ. Afẹ́fẹ́ ìrójútu ọ̀rọ̀ ara ẹ̀. Ẹbọ tó bá ti rí mọ ìyà káàkiri, ò ní níṣẹ́ mi láíláí. Bíṣẹ́ mi ìgbọ̀n bá fẹ́ wá ga bọ́mọ yín lọ́wọ́, ẹbọ yẹn náà ní kẹ́ mọ ìyà káàkiri láti ìsìn lẹ́ mọ ìyà. Bẹ́ẹ̀ ṣe máa yà ní, bẹ́ẹ̀ ṣe máa gbé bí ajá, bẹ́ẹ̀ ṣe máa gbó bí ajá dọjọ́ kú nìyẹn. Ẹ̀yin ọmọ àlè, ọmọ rádaràda, ọmọ tán lè fi yangàn, ọmọ tó fẹ́ torí owó talé bàbá ẹ̀. Saudi Arabia, kò sọ lórí burúkú kankan nínú yín tó ní sàtífíkẹ́tì ibẹ̀, tó ní ìwé ìgbélú ibẹ̀. Kò sí kankan nínú yín tó orúkọ bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá yóò sí nínú ìwé Kùránì o. Ẹ̀yin olófò gbogbo, ẹ wá ń ṣèṣekúṣe, ń ṣe rádaràda, ẹ fẹ́ torí ìjẹkújẹ talé bàbá yín lọ́pọ̀. Boko Haram jíyàn gbé ẹ̀ bọ́ síta kẹ́ sunkún jáde. Àná lórí ibú ni yín, olórí ibú, olórí burúkú ni yín, olórí burúkú, ẹni àìjírí, ẹni àárí sá fún ni yín, ẹni àìfọkàntán ni yín. Ẹ bọ́ síta, ẹ ń sọ wípé ẹnìkan gbé ẹbọ. Èwo ló kàn yín pẹ̀lú ẹbọ tán gbé síta? Kí ló kàn yín pẹ̀lú ẹ̀? Ayé ń ṣètùtù láyé fi ń rójú, ayé ń gbẹ́bọ láyé fi ń tòrò. Ah, kábíyèsí Elédùmarè, ayé máa ti yàtọ̀ sí tìgbà kan tó ti fẹ̀sìn bà gbogbo nǹkan jẹ́. Ó yẹ kó rọ lápá, kó rọ lẹ́sẹ̀, kó bẹ́ẹ̀. Àmọ́ ah, gbogbo ẹ̀yin gbẹ́bọgbẹ́bọ, ẹ máa gbé nǹkan míì mẹ́bọ, ẹ jẹ́ kó mọ̀ fàyè wà. Kí ló dé? Ṣó ti tán lọ́wọ́ yín ni? Mo rán yín níṣẹ́ yẹn, ọmọ tó bá ti láfojúdi ẹran lọ́rùn àrìmabọ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo ẹ̀yin lẹ́kọ̀ọ́, mo kí gbogbo ẹ̀yin ládéládé. Ẹnu ọjọ́ mẹ́ta ni mo rí bàbá wa Akínolú tán ni àwọn máa padà bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀yọ̀. Ìṣẹ̀ṣe á padà, gbogbo nǹkan wa padà, agbára ń bẹ bí ìtàtijọ́. Wọ́n ti fẹ̀sìn dà àwọn èèyàn lórí rú ni. Ayé àtijọ́ tí wọ́n bá tí èèyàn kan bá pọ̀ ọmọ ẹnìkejì unnecessary, tí kì bá ṣe kú Ọlọ́run wá, ètùtù ń bẹ tán fi jí padà. Bẹ́ẹ̀ ni wọ́n jí life, but ayé ti wá da ayé irọ́, ayé ti kún fúnrọ́. Àwa rí confam, ó dẹ̀ túlé ayé tàwa ṣe. Àwa ò dẹ̀ lè deny bàbá wa Ọ̀rúnmìlà. Àwa torí pàwà kì í ṣe ọmọ àlè ló jẹ́ ká dúró tán pé kíní òun làwa ń lò tí bàbá ńlá bàbá wa dẹ̀ ní kẹ́yìn sí bàbá mi láyé, torí nǹkan tó gbé mi ró nìyẹn. Báwo ni màá ṣe máa ṣí story book tí màá máa sọ pé òun ni mo believe nínú ẹ̀, ní nǹkan tó jẹ́ pé àwọn òyìnbó ló ń print, gbogbo àwọn òyìnbó tó print ẹ̀gọ́ believe nínú ẹ̀. There was no practice this. Africa nìkan lẹ ti practice gbogbo nonsense, black with stupid mentality.
Tí bá sọ̀rọ̀, ẹnìkan máa sọ fún mi pé ọ̀rọ̀ Yorùbá nation ṣójú ọ̀rọ̀ religion òun lẹ́ ń rí yìí. Wọ́n fọgbọ́n takò yín bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ. Kí ni wọ́n ń pè lẹ́bọ? Kí ni wọ́n ń pè ní oríkì? Gbogbo nǹkan tí àwa ọmọ aládé ní pátápátá ló fẹ́ condemn. Ọlọ́run àti condemn ayé gbogbo yín àti ìrandíran gbogbo ẹ̀yin tẹ́fẹ́ tẹ́ ẹ fẹ́ ká sí láyé mọ́, tàbí tẹ́ fẹ́ ká wà bí aláìsí lórí ilẹ̀ aládé yìí láéláé. Orí ni wà ní dìrù láéláé. Elédùmarè a máa ṣọ́ wa ni, à ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Gbogbo ẹ̀yin Boko Haram yìí, ẹ̀ tí kan ti yín ni. Tó bá ti wáṣẹ́ oyin, tó wáṣẹ́ jáde níbi tó ti ń rí, ẹ rí i pé ẹ ṣàgbéjẹ mọ́wọ́ ṣe bíbọ̀ ló bẹ lọ́wọ́ yín. Ah, ìjọba Nàìjíríà, bàbá Tinubu, Ọlọ́run, daddy, ẹ fuck up o. Mi kàn ní sọ̀rọ̀ ní ẹ fuck gbogbo nǹkan lẹ́ ń fòṣèlú ṣe. Tí kì bá ń ṣe bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó ń pààyàn tó dẹ̀ ń lọ scot free yìí, wọn tó nǹkan tó ń pera wọn o. But ah, daddy, ẹ má bínú pé mo sọ pé fuck up o, but ah, normal, ẹ fuck up o. Mi ní parọ́ fún yín o. Ah, daddy, ẹ fuck up o. You are a president and you are first Yorùbás. Kò wá sí acting kankan. Tinubu tèmi mọ̀ nígbà tó ń ṣe gómìnà Lagos State, ah, Tinubu yẹn kọ́ leléyìí tó wà ní president yìí o. Mi ní fún yín lófo, bóyá jẹ́ ni mo sọ fún yín yẹn. Èmi dẹ̀ ní normal normal, daddy, mi ò jẹ́ lábẹ́ yín, mi ò dẹ̀ rán anybody. So ọ̀rọ̀ tó bá jọmọ́ kí n sọ, èmi máa sọ o. Ah, daddy, alápọ̀nlé ni yín o, but daddy, ẹ fuck up, mi ní fún yín lófo.
Ẹ jáde tán àlàyé, ẹ bá wọn pípú ìjà ní afẹ́fẹ́, ẹ kàn máa gé wọn lórí lọ féwú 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 ní afẹ́fẹ́. Kó sógun yẹn lẹ́yìn Yorùbá ni. Daddy wa Sunday Igboho, ẹ jáde tán. Ẹ jáde tán.
Wẹ́dú ẹ̀ bóyá yẹ fíw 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 fíw.
Ẹ wọnú afẹ́fẹ́, ẹ bá wọn pípú ìjà ní afẹ́fẹ́.
Bí ìgbà tó bá sọ pé ogun jẹ́ búrẹ́dì àtàkàrà. Hello, gbogbo yín lẹ lálàyé, gbogbo yín lẹ ní aláyé. Ẹ pè àwọn aláyé yín tó ń jẹ́wọ́ road, tó ń jẹ́wọ́ gbogbo ẹ̀. Aládìsá ọmọdé ẹmọ Ìgbòho ṣá, number one akọni tiwa. Ẹ̀yin kan máa jáde, tẹ́ bá fẹ́ fọ́nbù, ẹ máa sọ pé olóyè ń jánu ní olóyè Sunday báwo kinní kan, bọ̀ tó bá ti di bí ogun gangan tó kúrò níbi ẹnu Aládìsá lẹ́yìn, everybody máa ń ṣe kinní náà, máa ń wojú ẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé àwọn náà kájú ẹ̀. Ìbárẹ́ òòṣà, kábíyèsí, akọni tó jọba bòmíì lọ, ẹnu òṣè nọ́mọ̀ àyẹn wà. But aláyé lérò lẹ́yìn bàbá mi, akíkanjú ni wọ́n, wọ́n kájú ẹ̀ lóòótọ́. But níbi tí wọ́n ti kájú ẹ̀ yẹn, tí wọ́n bá fẹ́ ṣe fíìmù yẹn kanlẹ̀ kanlẹ̀ kanlẹ̀, àwọn aláyé tó surround wọn, ṣé idán yìí ṣé kò ní affect wọn? Ó yá, ẹ yẹ ká mú un bẹ̀. Ó máa affect wọn, torí pé tọ́láyé bá sọ pé òun fẹ́ stop kidnapper lénìí, àwọn aláyé kan wà tó yẹ pé ìfura sí, tó yẹ pé àwọn náà ń jẹ sàrà ransom yẹn. Kì í ṣe àwọn Fúlàní yẹn ló ń jẹ ransom yẹn. Ṣẹlẹ̀ láwọn tó ń jẹ ransom yẹn, inú religion yín náà wà. Ẹ̀ bá inú religion yín yẹn náà wà. Yes, àwọn religion setup yín, inú àwọn leaders yín yẹn náà wà, tó jẹ́ pé wọ́n ti gain ground, wọ́n dẹ̀ ti gain power, wọ́n fẹ́ gbé yín débẹ̀. Ṣe rí aláyé tó dákẹ́, ìdákẹ́ ẹyọ kan táláyé dákẹ́ ni pé ẹnu ti pọ̀ jù. Tí Sunday bá dákẹ́, wọn ni aláyé ò dákẹ́, ṣàánú wa, kíní kan. Tí Aládìsá bá tún sọ̀rọ̀, wọn ni ah, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, kíní kan. Gbogbo àwọn wèrè wọn ò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ bandit tó wà nílẹ̀ yín sìn. Ẹ gbọ́n kankan lẹ́nu ẹni pọ́n dákẹ́. Ẹ jẹ́ kó lóye sọ̀rọ̀ lọ́la, ẹ bá rí wọn tó máa bẹ́ síta bí ọmọ ẹran, bí ọmọ ajá, wọn á tún bẹ̀rẹ̀ wórówórówórówórówórówóró. Kí ló ṣẹlẹ̀? Ẹni kálá yìí tọ́ síwájú, wọn tọ́ síwájú. Ẹ tún ní kán dúró sẹ́yìn, pẹ́yìn lè ro wájú, wọ́n tún dúró sẹ́yìn. Ẹ rí nǹkan kan ṣe sí i. Àwọn aláìdíà tó máa ń pè wá láti ìlú òyìnbó ń gbà yẹn kan, ẹ kò yẹ kí Sunday sọ pé ọmọ tí yín dà, ẹ pọ́ ọmọ tí yín jáde kó wá fọkànjú Boko Haram. Ẹ̀yin olóyìnbó ọ̀ràn, ẹ̀yin aláìdíà òfò, ẹ̀yin dà, ẹ̀yin dà? Ṣé ogun jẹ́ sandpaper tó fi sandpaper igi, àbí ogun ẹ mọ̀ nǹkan tó ń pè lógun? Ẹlòmíì, torí pé ó kàn tiẹ̀ ti lọ school wèrè kan ní UK, àbí lọ school wèrè kan níbì kan, òun náà máa láìdíà nǹkan tó ń pè lógun náà, máa pè wá ń gbà yẹn. Ẹ sọ fún Mr Sunday pé ẹ̀yin onífíṣàn náà, ẹ̀yin náà ní ṣòro movement, ẹ̀yin náà ni, ẹ̀yin tẹ́ ń pariwo náà ní ṣòro ara yín. Mi fẹ́ ṣe program, mi fẹ́ sọ̀rọ̀ bọ̀, mo kọ̀ wọ́n pé jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ̀yin gangan, ẹ̀yin tẹ́ wà ní country náà ní problem tó wà ń bẹ̀. Yes, ẹ ṣe báàrin ẹ̀yin èèyàn nínú nílùú Ìbàdàn làwọn DSS gbà lọ attack olóyè Adéyẹmọ. Ṣe báàrin ẹ̀yin èèyàn kan náà ni? Ṣe bẹ́ẹ̀ èèyàn kan ti gbọ́ sí dán yẹn before kó tó ṣẹlẹ̀, kó tó kọ́lọ́mbà fọ̀run kí àfàfà táì máa yẹn gbọ́ la ṣe bí kí nǹkan tó rìn worldwide kó tó dé bàfò ìfọ̀, kí information yẹn tó rìn dé bàfò, gbogbo ẹ̀yin aráàlú yẹn ti mọ̀. Kẹ́yìn obìnrin kẹ́ wá jáde, kẹ́ túra yín sí òlóru yẹn pé kíní ò ní possible, àwọn DSS ò ní ṣe kíní yẹn. Ó yá, ta ni Aládìsá wa ń jagun fún? Ṣùgbọ́n ẹ̀yin aráàlú yẹn náà ni. Tó bá jẹ́ pé dí yẹn ti mẹ́mi wọn lọ time yẹn, ṣá máa gbọ́ pẹ́ẹ́n lẹ́nu anybody? Èèyàn mélòó ló ń bá mi contribute sí July 1st tí mo ṣe lórí ọ̀rọ̀ Àdùgán àtàfàfà táì? Ẹ̀ bá àwa la tó sọ bẹ́ẹ̀, àwa la tó sọ bẹ́ẹ̀, àwa la tó challenge yín pé ikú tó pa kojú gbà ẹni, òwe ló ń pa fún ni. Òye yín, àwọn politician yín jókòó lórí table, wọ́n wá ń fi sójà, wọ́n fi gbogbo wọn parọ́. Gúnmi, Gúnmi terrorist, Gúnmi tẹ̀ mọ̀ sóní wàhálà, ó bẹ̀ sí employ àwọn armies.
Ó bẹ̀rẹ̀ sí ní ọmọ títí ẹ̀ wà nínú àwọn tó ń employ sínú armies. Gbogbo wa dẹ̀ lajú kalẹ̀, ẹ̀dẹ̀ sọ pé fẹ́ wọn Nàìjíríà. Tó bá fi máa di in the next 20 years to this time, àwọn army á bẹ̀rẹ̀ sí ní kidnap, wọ́n bẹ̀rẹ̀ sí ní jíyàn gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní pààyàn unnecessary. Ẹ lọ kọ́ sílẹ̀. I fit talk am, my leg no dey shake. Understand? The inside barrack, na there dem brought up us o. Ibẹ̀ náà ti tọ́ wa dàgbà. Ọmọ army ni mí, àmì army pikin, but army pikin tèmi, àwọn olden days bàbá yẹn ni wọ́n ti lọ sí kọ́ lọ́n fọ̀run kẹ́ wọn. Time gbà yẹn làwọn gbogbo time yẹn làwọn Boko Haram yìí ti ń process báwọn ṣe máa wọnú Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ sọ pé ẹ̀gbọ́n, ẹ̀yin bàbá wa náà tẹ́ ti wéwú orí, ẹ̀ dẹ̀ lose guard, ẹ̀yẹ káwọn people yìí kan gbé pàǹdà lé yín lọ́wọ́, kan gba gold lọ́wọ́ yín. Ó yá, àwọn ìyá mi, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, gbogbo yín lẹ ní godfather. Kí ló dé tẹ́ ẹ̀ pa àwọn ẹ̀gbọ́n yín tó jẹ́ pé akọni ni wọ́n nínú street, nínú òṣèlú, everywhere? Ó ń ṣe olóyè Adéyẹmọ ló kó bá Nàìjíríà, kì í ṣàwọn náà ní kí bandit bẹ̀rẹ̀. Ẹ wá fẹ́ kó àwọn nìkan, àwọn nìkan everybody ń pariwo dìtú pé wọ́n mọ̀ pé àwọn náà. Ìgbà tó lóye jáde ńgbà yẹn, everybody dúró re. Ó lè pàdé mi kó sọ pé òun wáìnì mi ṣá. Ó wà ńlẹ̀, kí ló wà lọ́wọ́ títí ẹ tó fẹ́ fi ṣe fíìmù? Wọ́n ní tí mi ṣe gidi àlàyé wà pọ̀. Tó bá rí nǹkan tó ju ti yá ẹ lọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ bọ̀. Tìgbà tó di stage kan, ẹ̀yin Yorùbá náà lẹ ti bẹ̀rẹ̀ sí ṣọ̀tẹ̀ ara yín. Bẹ́ẹ̀ náà lẹ gbọ́ ọmọbìnrin kan wá àti ẹ̀mọ́ bí tó ti já wá. Òun náà sọ pé ẹbẹ̀ sí ń ṣe Yorùbá Nation kátó kátó. Wọ́n tún wá fi Jésù tàn yín jẹ nínú bọ́bọ́ ìtì ẹ̀ ń kàn. Kí ló ń jẹ́? Kí lorúkọ ẹ̀ ń jẹ́? Pásítọ̀ kinní kan àbí kí lẹ̀ ń pè yìí tó fraud gbogbo yín, tó fi Jésù gbà yín. Ṣẹlẹ̀ ẹ̀yàn ọmọ Nàìjíríà, má yẹn ń tàn yín. Eléyìí tó gọ̀ ló pọ̀ jù nínú yín o. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tó bá ti gbọ́rọ̀ religion wa báyìí, máa tètè fọ́. Tó bá ti gbọ́rọ̀ religion wọnú game, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé nǹkan yẹn ti bàjẹ́, ó ti bàjẹ́. Tẹ́ bá fẹ́ jagun olúborí ní country ní Nàìjíríà anywhere, tó bá ti gbọ́rọ̀ religion wa, ẹ dá padà. That's the only way you people can win this battle. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa tún fi religion yẹn. Ah, ẹ mọ iye àwọn tó jókòó sínú yàrá kan, tó jókòó sínú yàrá wọn, tó lè jáde tìbọn tí yàrá ìyá wọn, tí ò lè jáde tí AK-47 lásán, débi pé wọ́n máa fàyà lu bọ́ǹbù. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí jáde, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sólóyè Sunday Igboho. Ẹni àwọn olórí burúkú ẹ̀dá. Ẹni tá a bá fẹ́ kó jáde àgbára fún wa, a máa encourage ẹni. Tó bá ní kán dọ̀bálẹ̀ gan, kán máa nu ṣù lórí wa gan, ó ṣé kò better kán ṣáà ti jagun fún wa, kán ti jagun olúborí? Bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ dáadáa sí mánu yẹn, ẹlòmíì akọ̀ jáde, màá kọ̀ wò báyìí ṣán, wàá kọ̀ pé tí ìbá ṣe nǹkan tó dé tí ọba bá yín dá sọ̀rọ̀ ìlú, ṣé yàrá ìyá anybody lè kọ́ lè máa bọ́ lóye Sunday Igboho sọ̀rọ̀ ẹni àwọn ni? Ìbọn jáde fún yín, wọ́n rẹra wọn sílẹ̀ torí káyé yín lè dà, kẹ́ má bàa kúkú yà ni. Àlélẹ́ kan máa tún jáde sí ẹ, máa tún send kìíní sí mi. Ẹ gbọ́ vision tẹ́ni rí, ìwọ tó send ẹ̀ sí mi gan, ọ̀dẹ́ ni ẹ, ó gọ̀ dídìrín. Vision tí ò pé ìwọ tó fi lọ ń ṣerú nílùú onílùú, dídìrín gbogbo yín. Ẹ ti gọ̀ jù. Mo sorry láti sọ bẹ́ẹ̀, mi ò dẹ̀ sorry láti sọ bẹ́ẹ̀. Ibi tí ó yẹ kẹ́ gbọ́n sílẹ̀ máa ń gbọ́gbọ́n òdì sí. Ibi tí ó yẹ kẹ́ gbọ́n sí, ẹ rí gbọ́n síbẹ̀. Ẹ tó bá máa gbá yín báyìí, ó máa ń hìsì fònítọ̀hún láti gbá yín. Bọ̀ṣẹ́ ní tó bá mú reality wá, ẹni yẹn máa suffer bí, especially láàrin ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ Yorùbá. Ah, ẹni tó bá mú reality wá máa suffer bí ẹni máa kú ni. Wèrè nìkan ló lè fèsì yín tó lè jẹ lọ. Mo rí náà, mo rí sister wa kan náà, ọmọ Tinubu kọ́ náà tó máa ń pè wọ́n, bí àwọn náà dẹ̀ ló bí wọn lóòótọ́. Wọ́n dárúkọ olóyè Sunday Adéyẹmọ pé is our hope. Truth, the man is our hope, because eégún tó lérò lẹ́yìn nìyẹn o. Eégún kan ṣoṣo tó lérò lẹ́yìn complete òun nìyẹn. Gbogbo àwọn tó kàn ń bọ́ sórí social media tó ń gbó bí ajá, ẹnu lásán, ẹnu lásán. Mi kàn fẹ́ sọ̀rọ̀ ni, mo kàn ń wò pé wo, tẹ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ yín ò gbà ká respond sí yín, because ẹ lè máa gbó bí ajá, káwa náà máa bá yín gbó bí ajá. Tí wèrè bá kóyàn láṣọ lẹ fílẹ̀ yẹ kó máa kó lọ. Tẹ bá rọ̀ alternative ẹ wọ̀ mí tó tẹ bá dẹ fẹ́ máa fi ìhòòhò tẹ̀lé wèrè, wọn ní dá wèrè wọn nínú ẹ̀yin méjèèjì. Ó lẹ́ ká ṣe yín lẹ̀kẹ́ máa sọ tẹnu yín. Everybody jáde. Aláyé tó wà ní Naija, tó wà nílùú yìí, wọ́n yapa tó yẹ pé táìmì gan bá gbin pín kí gan wá kó bọ̀ wọn, ẹlòmíì gan nílé wọ uniform. Everybody bá jáde tán, ó wà lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ aládé pátápátá. Tẹ bá fẹ́ bọ́ lọ́wọ́ bandit, ẹ lọ́ fi mọ̀ ṣọ̀kan kẹ́ ẹ wá bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀, tọ́mọ Adéyẹmọ bá ti wá rí i pé fíìmù yìí, ibi tó ń lọ yìí, wọ́n máa káńkọ̀ àwọn people yìí o, ó yá, jẹ́ kí n bá yín dá sí i. Tí gbogbo ẹ̀yin aráàlú ò bá jáde, 100 years lé ní ẹ̀ ní gbọ́ pín lẹ́nu ọmọ Adéyẹmọ. Àṣírí mo bẹ́ yín sí wọn ní kí n sọ fún yín, mo kàn sọ fún yín ni o, kò yé yín. Ẹ tẹ̀bà síbẹ̀, kẹ́ máa wá Sunday Ìgbòho kiri. Ẹ má jáde tán, kí everybody jáde tán, ó sì rìn yín ni kò tí já yín jẹ. Tẹ́ bá jáde tán, ẹ má worry, ẹ̀ full loaded. Àwọn supporter tó wá jẹ́ lọ́gàá lọ́gàá, àwọn gan máa wá jáde tán. Ìgbà yẹn làwọn ẹni bí yẹn lè lọ gbọ́ kí olóyè Sunday Ìgbòho tí wàá bẹ̀rẹ̀, kẹ́ tí wàá máa pè wọ́n ní onípàtà. Gbogbo yín tẹ̀ ń pariwo ọmọ Adéyẹmọ, ẹ bọ́ síta kẹ́ ṣépè sí pẹ́ dìbò kára pa gbogbo yín. Ẹ dìbò àbí ẹ dìbò, ẹ betray, betray wá betray yín padà. Ó wá jó yín lọ́wọ́ ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ẹ wá sọ̀bẹ nù, ẹ wá wá múgùn tó máa bá yín forí fa ìyá yín. Ẹ tí mọ̀ kankan dey play lórúkọ yín.